Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, pàápàá jùlọ ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ ológo. Àwọn ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, ta ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè ó ti ṣe òmìnira Yorùbá láti 2022. Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Mo wá láti ṣe àlàyé kan àbí méjì lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọjọ́ta. Ó jẹ́ nǹkan ìbànújẹ́. Mi ò mọ̀ ń pẹ̀ rárá, mi ò gbọ́ ń pa ẹ̀. Àfìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó dùn mí gidi. Kò yẹ kí ẹ̀mí kankan kó sọnù, pàápàá jùlọ ìgbà tó jẹ́ ọ̀dọ́. Ọ̀dọ́ yẹn ó dùn mí, torí ó ní ògo tọ́lọ́run ní kó wá lò láyé tán ti padànù yìí. Kọ́lọ́run kó bá wa foríjì, kọ́lọ́run kó bá wa pẹ̀tù, kó bá wa fi ayọ̀, kó bá wa ṣàánú ìdílé tí ọmọkùnrin náà tó ti wá. Nǹkan tọ́mọkùnrin dúró fún ni wípé ó ní ìgbàgbọ́ wípé ó di dandan kí òun gbà padà sí orílẹ̀-èdè òun tí Ọlọ́run dá òun sí. Ó ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation. Ẹ wá wo bó ṣe rí. A gbọ́dọ̀ relent, a gbọ́dọ̀ dákẹ́. Oore tọ́lọ́run ti ṣe fún wa ni tí ò bá sí ogun tó dìde lọ́tún àti lósì. Àà, ìyanu yìí ti ṣẹlẹ̀, nǹkan tọ́lọ́run ti ṣe ni. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àwọn tó ń dìde ogun yìí, irọ́ irọ́ ni. Tòkèèrè wọ́n ní irọ́ ni. Èyí tó tún súnmọ́ wọn, wọ́n tún ní irọ́ ni. Èyí tó ń rí nítòsí, wọ́n tún ní irọ́ ni. Pẹ̀lú gbogbo ogun tó ń gbé, àwọn tọ́lọ́run yàn fúnra rẹ̀. Ṣé bá a lọ sí ọ̀dọ̀ gómìnà, governor ìlú Èkó yìí, a lọ aráàánú gbà. A tún lọ sí tọ̀yọ́, aráàánú gbà. Ọlọ́run ló ń tò sẹ́ẹ̀, kì í ṣe àwa. A tó ìlú gbà. Ọlọ́run ló ń gba ìlú fún ni. Ẹni tó bá lọ wo show sister mi, my beautiful queen, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tíjọ́ Sunday àná yìí, téèyàn bá lọ wò ti 2023 January, I think January 8th, ẹ gbọ́ gbogbo àlàyé tọ́lọ́run ní kí n ṣe, ìdí tá a ṣe ń rìn báyìí, ìdí tá a ṣe ń gba ọ̀nà yìí. Ẹ gbọ́ àlàyé yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ló ń rin ìrìn yìí, èèyàn ò lè gbàlù. Ọ̀nà wo la fẹ́ fi ṣe? Àfi ká aráàánú gba, kọ́lọ́run dìde fún rẹ̀ fún ìrànlọ́wọ́ wa. Àdẹ̀ ń sọ, à ń sọ ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀ ní kí ló dé tẹ̀yìn kan máa máa tako ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀? Bó tilẹ̀ wù kó rí, mi ò mọ̀ ń pa ẹ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ tó kú, ọmọ Yorùbá ni. Mo mọ̀ wípé ó ní ìgbàgbọ́ nínú wípé òun láti gbé orílẹ̀-èdè òun kógo òun kó lè bùyọ. Mo dẹ̀ mọ̀ wípé ó máa wá sí ìmúṣẹ, kò ní kú lásán, kò ní kú lásán, kò ní kú lásán láéláé. Gbogbo ọ̀nà ni mo fi ń sá fún nǹkan báyìí, ṣùgbọ́n ó yé Ọlọ́run ju ẹ̀dá lọ. Àwa mọ̀ wípé àti gba ìlú kò rọrùn, ṣùgbọ́n a fi lé Ọlọ́run lọ́wọ́ ni, torí òun ló ní agbára lórí ohun gbogbo, òun gangan lágbára. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní tí Mósè kó wọn jáde láti lọ́lẹ̀ lérí, ọ̀nà míì wà tán lè gbà, ọ̀nà míì wà tán lè gbà, ṣùgbọ́n ọ̀nà tán máa gbà yẹn ó máa yá. Wọ́n máa kọ́kọ́ kọ pàdé ogun ni, wọ́n máa fèsì ogun ni, wọn ò dẹ̀ palẹ̀ mọ́ ogun.
Kógun má bàa pa wọ́n run. Ọlọ́run gbé wọn gbọ̀nà tó ní kán gbà tó ń lọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n pàdé ogun, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wọn. Gbogbo tó wá wà ní ọ̀nà láti ìgbà tó ti ní ọ̀nà báyìí ni kí wọ́n gbà, tó dẹ̀ ti jẹ́ Alpha tó jẹ́ Omega wọn, gbogbo tó dúró lọ́nà pátá ló parun. Toró ṣàtìlẹ́yìn fún wọn, wọ́n délẹ̀ lérí. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nsìnyìí. Ọlọ́run ló ń ṣe àtìlẹ́yìn fún wa. Tá a bá rí nǹkan kí nǹkan tó dúró ní ọ̀nà ọmọ Yorùbá, kí Yorùbá Nation fi wá sí ìmúṣẹ, ó máa parun, ó máa parun. Torí àwa ò dúró nídùú pa fẹ́ bẹ́nikẹ́ni jà. Aláàjà ogun bẹ́ẹ̀ la tọrọ pé kógun jà wá. Ṣùgbọ́n tí nǹkan kí nǹkan bá gbéra pé a ní gba ilẹ̀ wa, a máa defend ilẹ̀ wa. Gbàtà bá dẹ̀ la wá fẹ́ defend ilẹ̀ wa yẹn, ẹ̀ Ọlọ́run tó ń gbalẹ̀ ló máa dìde fún ìrànlọ́wọ́ wa. Ó máa dìde, ó máa dábìrà ní gidi, tá a máa máa fògo fún orúkọ Ọlọ́run alààyè títí láéláé. Ó máa dìde fún ìrànlọ́wọ́ wa. Ọlọ́run á foríjì ọmọkùnrin tó kú o. Kò ní kú lásán o, kò ní kú lásán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Mi ò mọ àwọn tí ìgbésẹ̀ tí àwọn tí wọ́n ní kán jáde, mi ò mọ ìgbésẹ̀ tó ń gbé, mi ò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, èmi náà máa gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tèmi. Mo máa gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tèmi tí mò ń sọ yẹn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ni o. Torí èmi ò ní agbára kankan, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run mo gbójúlé, Ọlọ́run dẹ̀ dá mi lójú. Mo dẹ̀ ní ìdánilójú wípé ọ̀nà tó ní ká máa tọ̀ yìí, àṣeyọrí ni, àṣepé ni, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. À ń ṣe ètò lọ́wọ́, ètò ń lọ. Occupy Yorùbá Nation ló kù báyìí. Ọlọ́run ti ṣèyanu fún wa. A máa jogún, ṣe bọ́lọ́run ló jogún ẹ̀ fún wa. A máa gba ogún wa, a máa gba ẹ̀tọ́ wa. Ṣé bá lọ àwa lọ́lọ́run fún? Nígbà tí ò ń ṣe pé wàhálà bí ìdààmú, orílẹ̀-èdè wa ni. Tá bá rẹ́nikẹ́ni tó gbórí, ó jẹ́ pé òun ló declare war, àwa ń defend ilẹ̀ wa ni. Right wa dẹ̀ ní lágbàáyé. Ẹni tó dé yẹn tó dojúkọ wa ló declare war. Àwa ò jagun, àwa máa defend ilẹ̀ wa. A dẹ̀ mọ̀ pé ajagun ṣẹ́gun lórí ogun já Jehovah, ó máa dìde fún ìrànlọ́wọ́ ọmọ Yorùbá. Torí òun ló ní ká tọ́ bá ṣe ń tọ́ yìí. À ń tọ́ bẹ́ẹ̀, ojú òde ẹni tí a máa ṣàṣeyọrí, a máa ṣàṣepé pẹ̀lú àtìlẹ́yìn ti Ọlọ́run. Aláṣepé lọ́lọ́run o. Ẹ má jẹ́ abanújẹ́, ẹ má jẹ́ abọkànjẹ́, ẹ má jẹ́ a ní ẹ̀mí ìrẹ̀wẹ̀sì lórí nǹkan tó ṣẹlẹ̀. Ó yẹ ká dúró bí akínni ní déédéé ibi tá a wà yìí. Ká dúró lórí àpáta ayérayé, ká mú ọkàn wa dúró ṣinṣin pé gbogbo àwọn tó ti ń kú tán pa pẹ̀lú ìtàn pa ní èní yìí, wọn ò gbọdọ̀ kú lásán láyé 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 láyé. Wọn ò gbọdọ̀ kú lásán o. Ó ti di dandan, ó ti di responsibility àwa tá a wà ní déédéé àsìkò yìí ní generation yìí láti ṣiṣẹ́ yìí. À ń láti dìde o. Kéèyàn kan má sọ pé wọn ò pé wọn o, kéèyàn kan má sọ pé òun ò gbọ́ o. Gbogbo wa pátá la ń láti dìde níbi tá a dé yìí àti occupy Yorùbá Nation. Gbogbo ọmọ Yorùbá kò dìde, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà àtarúgbó, àtakọni àti ẹni tí ò tiẹ̀ ṣe akọni, gbogbo wa pátá ẹ jẹ́ á dìde. Orílẹ̀-èdè wa ni o, kò sí ọ̀nà míì mọ́. Ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún wa ni, torí bó ṣe dá wa látàtètè kọ́ ṣe nìyẹn. Ó dẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa. Ẹ jẹ́ ká dìde o. Ẹ má jẹ́ kán pa àwọn ará bíi lásán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ọmọ tí wọ́n pa ní èní pẹ̀lú gbogbo àwọn tó ti ń pa látẹ̀yìnwá, wọn ò ní kú lásán, wọn ò ní kú lásán. Láṣẹ tí Ọlọ́run alààyè, àṣẹ tó fi dáyé àti ọ̀run, wọn ò ní kú lásán. Ìyẹn dá mi lójú, tí Ọlọ́run dá mi lójú. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ẹ jẹ́ á dìde. Ẹ jẹ́ á occupy Yorùbá Nation. Ẹ jẹ́ á gba ogún wa, ká bẹ̀rẹ̀ sí lo orílẹ̀ nǹkan tọ́lọ́run fún wa lórílẹ̀‐èdè wa.
Kógo Ọlọ́run kó lè buyọ́ nínú ayé wa, ká lè máa yin Ọlọ́run, ká máa sin Ọlọ́run títí láéláé. Ó dùn mí o, ó dùn mí gan-an. Ọmọ tán pa lénìí, ó dùn mí o. Ṣùgbọ́n ó yé Ọlọ́run jù wá lọ, ó yé Ọlọ́run jù wá lọ. Àwọn kan tó ń pariwo, mi ò mọ̀ ń pẹ́ o, mi ò tiẹ̀ gbọ́ òǹtìgbà tó ń pè wípé wọ́n pa ọmọ kan ní Ọjọ́ta. Ó má ṣe o, ó má ṣe o. Láṣẹ tí Ọlọ́run kò ní kó lásán. Pẹ̀lú gbogbo àwọn tó ń ti pa, wọn ò ní kó lásán láṣẹ tí Ọlọ́run. Ojú òní tiwa, àní ṣe àṣetì, ọ̀tá ò ní yọ̀ wá. Lágbára àṣẹ tí Ọlọ́run fi dá ayé àti ọ̀run. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. According to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, pàápàá jùlọ ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ ológo. Àwọn ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, ta ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè ó ti ṣe òmìnira Yorùbá láti 2022. Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Mo wá láti ṣe àlàyé kan àbí méjì lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọjọ́ta. Ó jẹ́ nǹkan ìbànújẹ́. Mi ò mọ̀ ń pẹ̀ rárá, mi ò gbọ́ ń pa ẹ̀. Àfìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó dùn mí gidi. Kò yẹ kí ẹ̀mí kankan kó sọnù, pàápàá jùlọ ìgbà tó jẹ́ ọ̀dọ́. Ọ̀dọ́ yẹn ó dùn mí, torí ó ní ògo tọ́lọ́run ní kó wá lò láyé tán ti padànù yìí. Kọ́lọ́run kó bá wa foríjì, kọ́lọ́run kó bá wa pẹ̀tù, kó bá wa fi ayọ̀, kó bá wa ṣàánú ìdílé tí ọmọkùnrin náà tó ti wá. Nǹkan tó ọmọkùnrin dúró fún ni wípé ó ní ìgbàgbọ́ wípé ó di dandan kí òun gbà padà sí orílẹ̀-èdè òun tí Ọlọ́run dá òun sí. Ó ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation. Ẹ wá wo bó ṣe rí. A gbọ́dọ̀ relent, a gbọ́dọ̀ dákẹ́. Oore tọ́lọ́run ti ṣe fún wa ni tí ò bá sí ogun tó dìde lọ́tún àti lósì. Àà, ìyanu yìí ti ṣẹlẹ̀, nǹkan tọ́lọ́run ti ṣe ni. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àwọn tó ń dìde ogun yìí, irọ́ irọ́ ni. Tòkèèrè wọ́n ní irọ́ ni. Èyí tó tún súnmọ́ wọn, wọ́n tún ní irọ́ ni. Èyí tó ń rí nítòsí, wọ́n tún ní irọ́ ni. Pẹ̀lú gbogbo ogun tó ń gbé, àwọn tọ́lọ́run yàn fúnra rẹ̀. Ṣé bá a lọ sí ọ̀dọ̀ gómìnà, governor ìlú Èkó yìí, a lọ aráàánú gbà. A tún lọ sí tọ̀yọ́ aráàánú gbà. Ọlọ́run ló ń tò sẹ́ẹ̀, kì í ṣe àwa. A tó ìlú gbà. Ọlọ́run ló ń gba ìlú fún ni. Ẹni tó bá lọ wo show, sister mi, my beautiful queen, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tíjọ́ Sunday àná yìí, téèyàn bá lọ wò ti 2023 January, I think January 8th, ẹ gbọ́ gbogbo àlàyé tọ́lọ́run ní kí n ṣe. Ìdí tá a ṣe ń rìn báyìí, ìdí tá a ṣe ń gba ọ̀nà yìí, ẹ gbọ́ àlàyé yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ló ń rin ìrìn yìí, èèyàn ò lè gbàlù. Ọ̀nà wo la fẹ́ fi ṣe? Àfi ká aráàánú gba kọ́lọ́run dìde fún rẹ̀ fún ìrànlọ́wọ́ wa. A dẹ̀ ń sọ, à ń sọ. Ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀ ní kí ló dé tẹ́yìn kan máa máa tako ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀? Bó tilẹ̀ wù kó rí, mi ò mọ̀ ń pa ẹ́ o. Ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ tó kú, ọmọ Yorùbá ni. Mo mọ̀ wípé ó ní ìgbàgbọ́ nínú wípé òun láti gbé orílẹ̀-èdè òun kógo òun kó lè bùyọ.
Mo dẹ̀ mọ̀ pé ó máa wá sí ìmúṣẹ, kò ní kú lásán, kò ní kú lásán, kò ní kú lásán láéláé. Gbogbo ọ̀nà ni mo fi ń sá fún nǹkan báyìí, ṣùgbọ́n ó yé Ọlọ́run ju ẹ̀dá lọ. Àwa mọ̀ wípé àti gba ìlú kò rọrùn, ṣùgbọ́n a fi lé Ọlọ́run lọ́wọ́ ni, torí òun ló ní agbára lórí ohun gbogbo, òun gangan lágbára. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní tí Mósè kó wọn jáde láti lọ́lẹ̀ lérí, ọ̀nà míì wà tán lè gbà, ọ̀nà míì wà tán lè gbà, ṣùgbọ́n ọ̀nà tán máa gbà yẹn ó máa yá. Wọ́n máa kọ́kọ́ kọ́ pàdé ogun ni, wọ́n máa fèsì ogun ni, wọn ò dẹ̀ palẹ̀ mọ́ ogun kógun má bàa pa wọ́n run. Ọlọ́run gbé wọn gbọ̀nà tó ní kán gbà tó ń lọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n pàdé ogun, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wọn. Gbogbo tó wá wà ní ọ̀nà láti ìgbà tó ti ní ọ̀nà báyìí ni kí wọ́n gbà, tó dẹ̀ ti jẹ́ Alpha tó jẹ́ Omega wọn, gbogbo tó dúró lọ́nà pátá ló parun, toró ṣàtìlẹ́yìn fún wọn, wọ́n délẹ̀ lérí. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nsìnyìí. Ọlọ́run ló ń ṣe àtìlẹ́yìn fún wa. Tá a bá rí nǹkan kí nǹkan tó dúró ní ọ̀nà ọmọ Yorùbá kí Yorùbá Nation fi wá sí ìmúṣẹ, ó máa parun, ó máa parun. Torí àwa ò dúró nídùú pé a fẹ́ bẹ́nikẹ́ni jà, aláàjà ogun, bẹ́ẹ̀ la tọrọ pé kógun jà wá. Ṣùgbọ́n tí nǹkan kí nǹkan bá gbéra pé a ní gba ilẹ̀ wa, a máa defend ilẹ̀ wa. Gbàtà bá dẹ̀ la wá fẹ́ defend ilẹ̀ wa yẹn, ẹ̀ Ọlọ́run tó ń gbalẹ̀ ló máa dìde fún ìrànlọ́wọ́ wa. Ó máa dìde, ó máa dábìrà ní gidi, tá a máa máa fògo fún orúkọ Ọlọ́run alààyè títí láéláé. Ó máa dìde fún ìrànlọ́wọ́ wa. Ọlọ́run á foríjì ọmọkùnrin tó kú o. Kò ní kú lásán o, kò ní kú lásán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Mi ò mọ àwọn tí ìgbésẹ̀ tí àwọn tí wọ́n ní kán jáde, mi ò mọ ìgbésẹ̀ tó ń gbé, mi ò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, èmi náà máa gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tèmi. Mo máa gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tèmi tí mò ń sọ yẹn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ni o. Torí èmi ò ní agbára kankan, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run mo gbójúlé, Ọlọ́run dẹ̀ dá mi lójú. Mo dẹ̀ ní ìdánilójú wípé ọ̀nà tó ní ká máa tọ̀ yìí, àṣeyọrí ni, àṣepé ni, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. À ń ṣe ètò lọ́wọ́, ètò ń lọ. Occupy Yorùbá Nation ló kù báyìí. Ọlọ́run ti ṣèyanu fún wa. A máa jogún, ṣe bọ́lọ́run ló jogún ẹ̀ fún wa. A máa gba ogún wa, a máa gba ẹ̀tọ́ wa. Ṣé bá lọ àwa lọ́lọ́run fún? Nígbà tí ò ń ṣe pé wàhálà bí ìdààmú, orílẹ̀-èdè wa ni. Tá bá rẹ́nikẹ́ni tó gbórí, ó jẹ́ pé òun ló declare war, àwa ń defend ilẹ̀ wa ni. Right wa dẹ̀ ní lágbàáyé. Ẹni tó dé yẹn tó dojúkọ wa ló declare war. Àwa ò jagun, àwa máa defend ilẹ̀ wa. A dẹ̀ mọ̀ pé ajagun ṣẹ́gun lórí ogun já Jehovah, ó máa dìde fún ìrànlọ́wọ́ ọmọ Yorùbá. Torí òun ló ní ká tọ́ bá ṣe ń tọ́ yìí. À ń tọ́ bẹ́ẹ̀, ojú òde ẹni tí a máa ṣàṣeyọrí, a máa ṣàṣepé pẹ̀lú àtìlẹ́yìn ti Ọlọ́run. Aláṣepé lọ́lọ́run o. Ẹ má jẹ́ abanújẹ́, ẹ má jẹ́ abọkànjẹ́, ẹ má jẹ́ a ní ẹ̀mí ìrẹ̀wẹ̀sì lórí nǹkan tó ṣẹlẹ̀. Ó yẹ ká dúró bí akínni ní déédéé ibi tá a wà yìí. Ká dúró lórí àpáta ayérayé, ká mú ọkàn wa dúró ṣinṣin pé gbogbo àwọn tó ti ń kú tán pa pẹ̀lú ìtàn pa ní èní yìí, wọn ò gbọdọ̀ kú lásán láyé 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 láyé. Wọn ò gbọdọ̀ kú lásán o. Ó ti di dandan, ó ti di responsibility àwa tá a wà ní déédéé àsìkò yìí ní generation yìí láti ṣiṣẹ́ yìí. À ń láti dìde o. Kéèyàn kan má sọ pé wọn ò pé wọn o, kéèyàn kan má sọ pé òun ò gbọ́ o. Gbogbo wa pátá la ń láti dìde níbi tá a dé yìí. Àti occupy Yorùbá Nation, gbogbo ọmọ Yorùbá kò dìde, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà àtarúgbó, àtakọni àti ẹni tí ò tiẹ̀ ṣe akọni, gbogbo wa pátá ẹ jẹ́ á dìde. Orílẹ̀-èdè wa ni o.
Kò sí ọ̀nà míì mọ́. Ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún wa ni, torí bó ṣe dá wa látàtètè kọ́ ṣe nìyẹn. Ó dẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa. Ẹ jẹ́ ká dìde o. Ẹ má jẹ́ kán pa àwọn ará bíi lásán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ọmọ tí wọ́n pa ní èní pẹ̀lú gbogbo àwọn tó ti ń pa látẹ̀yìnwá, wọn ò ní kú lásán, wọn ò ní kú lásán. Láṣẹ tí Ọlọ́run alààyè, àṣẹ tó fi dáyé àti ọ̀run, wọn ò ní kú lásán. Ìyẹn dá mi lójú, tí Ọlọ́run dá mi lójú. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á occupy Yorùbá nation, ẹ jẹ́ á gba ogun wa, ká bẹ̀rẹ̀ sí lo orílẹ̀ nǹkan tọ́lọ́run fún wa lórílẹ̀‐èdè wa, kógo Ọlọ́run kó lè bóyá ọ̀nà ayé wa, ká lè máa yin Ọlọ́run, ká máa sin Ọlọ́run títí láéláé. Ó dùn mí o, ó dùn mí gan-an. Ọmọ tán pa lénìí, ó dùn mí o. Ṣùgbọ́n ó yé Ọlọ́run jù wá lọ, ó yé Ọlọ́run jù wá lọ. Àwọn kan tó ń pariwo, mi ò mọ̀ ń pẹ́ o, mi ò tiẹ̀ gbọ́ òǹtìgbà tó ń pè wípé wọ́n pa ọmọ kan ní Ọjọ́ta. Ó mà ṣe o, ó mà ṣe o. Láṣẹ tí Ọlọ́run, kò ní kó lásán. Pẹ̀lú gbogbo àwọn tó ń ti pa, wọn ò ní kó lásán. Láṣẹ tí Ọlọ́run, ojú ò ní tiwa, àní ṣe àṣetì, ọ̀tá ò ní yọ̀ wá. Lágbára àṣẹ tí Ọlọ́run fi dá ayé àti ọ̀run. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, pàápàá jùlọ ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ ológo. Àwọn ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, ta ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè ó ti ṣe òmìnira Yorùbá láti 2022. Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Mo wá láti ṣe àlàyé kan àbí méjì lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọjọ́ta. Ó jẹ́ nǹkan ìbànújẹ́. Mi ò mọ̀ ń pẹ̀ rárá, mi ò gbọ́ ń pa ẹ̀. Àfìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó dùn mí gidi. Kò yẹ kí ẹ̀mí kankan kó sọnù, pàápàá jùlọ ìgbà tó jẹ́ ọ̀dọ́. Ọ̀dọ́ yẹn, ó dùn mí, torí ó ní ògo tọ́lọ́run ní kó wá lò láyé tán ti padànù yìí. Kọ́lọ́run kó bá wa foríjì, kọ́lọ́run kó bá wa pẹ̀tù, kó bá wa fi ayọ̀, kó bá wa ṣàánú ìdílé tí ọmọkùnrin náà tó ti wá. Nǹkan tọ́mọkùnrin dúró fún ni wípé ó ní ìgbàgbọ́ wípé ó di dandan kí òun gbà padà sí orílẹ̀-èdè òun tí Ọlọ́run dá òun sí. Ó ní ìgbàgbọ́ nínú Yorùbá nation. Ẹ wá wo bó ṣe rí. A gbọ́dọ̀ relent, a gbọ́dọ̀ dákẹ́. Oore tọ́lọ́run ti ṣe fún wa ni, tí ò bá sí ogun tó dìde lọ́tún àti lósì. Àà, ìyanu yìí ti ṣẹlẹ̀, nǹkan tọ́lọ́run ti ṣe ni. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àwọn tó ń dìde ogun yìí, irọ́ irọ́ ni. Tòkèèrè wọ́n ní irọ́ ni. Èyí tó tún súnmọ́ wọn, wọ́n tún ní irọ́ ni. Èyí tó ń rí nítòsí, wọ́n tún ní irọ́ ni. Pẹ̀lú gbogbo ogun tó ń gbé, àwọn tọ́lọ́run yàn fúnra rẹ̀. Ṣé bá a lọ sí ọ̀dọ̀ gómìnà, governor ìlú Èkó yìí, a lọ aráàánú gbà. A tún lọ sí tọ̀yọ́, aráàánú gbà. Ọlọ́run ló ń tò sẹ́ẹ̀, kì í ṣe àwa. A tó ìlú gbà. Ọlọ́run ló ń gba ìlú fún ni. Ẹni tó bá lọ wo show, sister mi, my beautiful queen, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tíjọ́ Sunday àná yìí, téèyàn bá lọ wò ti 2023 January,
I think January 8th. Ẹ gbọ́ gbogbo àlàyé tọ́lọ́run ní kí n ṣe, ìdí tá a ṣe ń rìn báyìí, ìdí tá a ṣe ń gba ọ̀nà yìí. Ẹ gbọ́ àlàyé yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ló rin ìrìn yìí, èèyàn ò lè gbàlù. Ọ̀nà wo la fẹ́ fi ṣe? Àfi ká ráàánú gba kọ́lọ́run dìde fún rẹ̀ fún ìrànlọ́wọ́ wa. Àdẹ̀ ń sọ, à ń sọ ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀ ní. Kí ló dé tẹ̀yìn kan máa máa takò ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀? Bó tilẹ̀ wù kó rí, mi ò mọ̀ ń pẹ́ o, ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ tó kú, ọmọ Yorùbá ni. Mo mọ̀ wípé ó ní ìgbàgbọ́ nínú wípé òun láti gbé orílẹ̀-èdè òun kógo òun kó lè bùyọ. Mo dẹ̀ mọ̀ wípé ó máa wá sí ìmúṣẹ, kò ní kú lásán, kò ní kú lásán, kò ní kú lásán láéláé. Gbogbo ọ̀nà ni mo fi ń sá fún nǹkan báyìí, ṣùgbọ́n ó yé Ọlọ́run ju ẹ̀dá lọ. Àwa mọ̀ wípé àti gba ìlú kò rọrùn, ṣùgbọ́n a fi lé Ọlọ́run lọ́wọ́ ni, torí òun ló ní agbára lórí ohun gbogbo, òun gangan lágbára. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní tí Mósè kó wọn jáde láti lọ́lẹ̀ lérí, ọ̀nà míì wà tán lè gbà, ọ̀nà míì wà tán lè gbà, ṣùgbọ́n ọ̀nà tán máa gbà yẹn ó máa yá. Wọ́n máa kọ́kọ́ kọ pàdé ogun ni, wọ́n máa fèsì ogun ni, wọn ò dẹ̀ palẹ̀ mọ́ ogun kógun má bàa pa wọ́n run. Ọlọ́run gbé wọn gbọ̀nà tó ní kán gbà tó ń lọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n pàdé ogun, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wọn. Gbogbo tó wá wà ní ọ̀nà láti ìgbà tó ti ní ọ̀nà báyìí ni kí wọ́n gbà, tó dẹ̀ ti jẹ́ Alpha tó jẹ́ Omega wọn, gbogbo tó dúró lọ́nà pátá ló parun, toró ṣàtìlẹ́yìn fún wọn, wọ́n délẹ̀ lérí. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nsìnyìí. Ọlọ́run ló ń ṣe àtìlẹ́yìn fún wa. Tá a bá rí nǹkan kí nǹkan tó dúró ní ọ̀nà ọmọ Yorùbá kí Yorùbá Nation fi wá sí ìmúṣẹ, ó máa parun, ó máa parun. Torí àwa ò dúró nídùú pé a fẹ́ bẹ́nikẹ́ni jà, aláàjà ogun, bẹ́ẹ̀ la tọrọ pé kógun jà wá. Ṣùgbọ́n tí nǹkan kí nǹkan bá gbéra pé a ní gba ilẹ̀ wa, a máa defend ilẹ̀ wa. Gbàtà bá dẹ̀ la wá fẹ́ defend ilẹ̀ wa yẹn, ẹ̀ Ọlọ́run tó ń gbalẹ̀ ló máa dìde fún ìrànlọ́wọ́ wa. Ó máa dìde, ó máa dábìrà ní gidi, tá a máa máa fògo fún orúkọ Ọlọ́run alààyè títí láéláé. Ó máa dìde fún ìrànlọ́wọ́ wa. Ọlọ́run á foríjì ọmọkùnrin tó kú o. Kò ní kú lásán o, kò ní kú lásán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Mi ò mọ àwọn tí ìgbésẹ̀ tí àwọn tí wọ́n ní kán jáde, mi ò mọ ìgbésẹ̀ tó ń gbé, mi ò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, èmi náà máa gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tèmi. Mo máa gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tèmi tí mò ń sọ yẹn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ni o. Torí èmi ò ní agbára kankan, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run mo gbójúlé, Ọlọ́run dẹ̀ dá mi lójú. Mo dẹ̀ ní ìdánilójú wípé ọ̀nà tó ní ká máa tọ̀ yìí, àṣeyọrí ni, àṣepé ni, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. À ń ṣe ètò lọ́wọ́, ètò ń lọ. Occupy Yorùbá Nation ló kù báyìí. Ọlọ́run ti ṣèyanu fún wa. A máa jogún, ṣe bọ́lọ́run ló jogún ẹ̀ fún wa. A máa gba ogún wa, a máa gba ẹ̀tọ́ wa. Ṣé bá lọ àwa lọ́lọ́run fún? Nígbà tí ò ń ṣe pé wàhálà bí ìdààmú, orílẹ̀-èdè wa ni. Tá bá rẹ́nikẹ́ni tó gbórí, ó jẹ́ pé òun ló declare war, àwa ń defend ilẹ̀ wa ni. Right wa dẹ̀ ní lágbàáyé. Ẹni tó dé yẹn tó dojúkọ wa ló declare war. Àwa ò jagun, àwa máa defend ilẹ̀ wa. A dẹ̀ mọ̀ pé ajagun ṣẹ́gun lórí ogun já Jehovah, ó máa dìde fún ìrànlọ́wọ́ ọmọ Yorùbá. Torí òun ló ní ká tọ́ bá ṣe ń tọ́ yìí. À ń tọ́ bẹ́ẹ̀, ojú òde ẹni tí a máa ṣàṣeyọrí, a máa ṣàṣepé pẹ̀lú àtìlẹ́yìn tí Ọlọ́run. Aláṣepé lọ́lọ́run o. Ẹ má jẹ́ abanújẹ́, ẹ má jẹ́ abọkànjẹ́, ẹ má jẹ́ a ní ẹ̀mí ìrẹ̀wẹ̀sì lórí nǹkan tó ṣẹlẹ̀.
Ó yẹ ká dúró bí akínní ní déédéé ibi tá a wà yìí, ká dúró lórí àpáta ayérayé, ká mú ọkàn wa dúró ṣinṣin pé gbogbo àwọn tó ti ń kú tán pa pẹ̀lú ìtàn pa ní èní yìí, wọn ò gbọ́dọ̀ kú lásán láyé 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 láyé. Wọn ò gbọ́dọ̀ kú lásán o. Ó ti di dandan, ó ti di responsibility àwa tá a wà ní déédéé àsìkò yìí, ní generation yìí, láti ṣiṣẹ́ yìí. À ń láti dìde o. Kéèyàn kan má sọ pé wọn ò pè wọn o, kéèyàn kan má sọ pé òun ò gbọ́ o. Gbogbo wa pátá là ń láti dìde níbi tá a dé yìí àti occupy Yorùbá nation. Gbogbo ọmọ Yorùbá kò dìde, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà àtarúgbó, àtakọni àti ẹni tí ò tiẹ̀ ṣe akọni, gbogbo wa pátá, ẹ jẹ́ á dìde. Orílẹ̀-èdè wa ni o, kò sí ọ̀nà míì mọ́. Ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún wa ni, torí bó ṣe dá wa látàtètè kọ́ ṣe nìyẹn. Ó dẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa. Ẹ jẹ́ ká dìde o. Ẹ má jẹ́ kán pa àwọn ará bíi lásán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ọmọ tí wọ́n pa ní èní pẹ̀lú gbogbo àwọn tó ti ń pa látẹ̀yìnwá, wọn ò ní kú lásán, wọn ò ní kú lásán. Láṣẹ tí Ọlọ́run alààyè, àṣẹ tó fi dáyé àti ọ̀run, wọn ò ní kú lásán. Ìyẹn dá mi lójú, tí Ọlọ́run dá mi lójú. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á occupy Yorùbá nation, ẹ jẹ́ á gba ogun wa, ká bẹ̀rẹ̀ sí lo orílẹ̀ nǹkan tọ́lọ́run fún wa lórílẹ̀‐èdè wa, kógo Ọlọ́run kó lè bóyá ọ̀nà ayé wa, ká lè máa yin Ọlọ́run, ká máa sìn Ọlọ́run títí láéláé. Ó dùn mí o, ó dùn mí gan-an. Ọmọ tán pa lénìí, ó dùn mí o, ṣùgbọ́n ó yé Ọlọ́run jù wá lọ, ó yé Ọlọ́run jù wá lọ. Àwọn kan tó ń pariwo, mi ò mọ̀ ń pẹ́ o, mi ò tiẹ̀ gbọ́ òǹtìgbà tó ń pè wípé wọ́n pa ọmọ kan ní Ọjọ́ta. Ó má ṣe o, ó má ṣe o. Láṣẹ tí Ọlọ́run, kò ní kó lásán. Pẹ̀lú gbogbo àwọn tó ń ti pa, wọn ò ní kó lásán láṣẹ tí Ọlọ́run. Ojú ò ní tiwa, àní ṣe àṣetì, ọ̀tá ò ní yọ̀ wá lágbára àṣẹ tí Ọlọ́run fi dá ayé àti ọ̀run. Ẹ ṣé, mo dúpẹ́.